Àwọn alágbára káàkiri Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Haúsá kan, wọ́n mà ti ń ránṣẹ́ sí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, pé kó máa gbáradì láti díje du ipò ààrẹ lọ́dún 2027, tí àwọn tí ń gbìmọ̀pọ̀ lábẹ́lẹ̀ báyìí láti lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní àwọn alágbára kan náà mà ti ń sá eré ọ̀rọ̀ Jonathan kiri, tí wọ́n sì ń sọ pé òun gan-an ni àwọn lè lò ní ọdún 2027 láti fi lé Tinubu dànù, nítorí pé òun kò lè lò ju ọdún 4 lọ nípò. Wọ́n ní báwọn bá gbé ẹnìkan síbẹ̀ lọ́dún 4, ó yẹ kí wọ́n ti mọ̀ pé ilẹ̀ Haúsá wọn nígbà kí ọmọ apá gúúsù kan kó tún ṣe ọdún 8 mọ́. Ó ní lẹ́yìn tí Tinubu yóò ti parí, wọ́n ní lẹ́yìn tí Tinubu yóò ti parí ọdún 4, ọdún 4 ló kù fún apá gúúsù, tó sì jẹ́ pé Jonathan tó ti ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà rí fọ́dún 6, òun ni yóò láǹfààní láì ṣe ọdún 4 sí pé kò lè ṣe sáà kejì. Àmọ́ báwọn bá lu ọmọ gúúsù míì, yóò fẹ́ ṣe sáà kejì, èyí tí àwọn Haúsá ò ní gbà nítorí pé yóò ti kàn wọ́n lọ́dún 2031. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀pọ̀ àwọn alágbára yìí ni wọ́n ti ń pe Jonathan, tí ń ṣàbẹ̀wò sí i pé kó jẹ́ ìpè àwọn kó fi gbága pẹ̀lú Tinubu lọ́dún 2027, táwọn yóò sì ṣàtìlẹ́yìn fún un. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Goodluck Jonathan kò tí ì fún wọn ní èsì kankan pé bóyá òun yóò díje du ipò ààrẹ lọ́dún 2027 gẹ́gẹ́ bí tán fi ń lọ tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n o, níṣe ni gbogbo orí ẹ̀rọ ayélujára iná mà ti ń fi àwòrán ìpolongo Jonathan, iná ti ń fi sí káàkiri, tí wọ́n ń sọ pé yóò díje dupò ààrẹ lọ́dún 2027. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ náà bí Goodluck Jonathan nínú, nítorí pé kò tí ì sọ fẹ́nikẹ́ni wípé òun yóò díje dupò kó tó lọ́ọ́ máa gbé pósítà ẹ̀ kiri orí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n o, ní báyìí a gbọ́ pé àwọn àgbààgbà tí wọ́n ní agbára Nàìjíríà tí wọ́n sì gba ti Tinubu tó fẹ́ lé lọ́nà kọ̀nà, wọ́n sì ń bẹ Jonathan pé kó dá kó gbọ́ nǹkan táwọn wí, kó sì jẹ́ káwọn jọ pọ̀mọ̀pọ̀ láti lé Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027.